Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Ẹ jẹ́ ká.
Yìí, ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó yani lẹ́nu, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí wọ́n bá sọ létí ẹni, èèyàn ò ní gbàgbọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá. Bágbélẹ̀ ló ń padà bọ̀.
Ojú wo, ẹ jẹ́ ká jọ bójútó ọ̀tá fà sókè tó yíjó borí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá ènìyàn ló sọ̀rọ̀ àwọn ọ̀dà tó ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó kọjá làákàyè ẹ̀dá, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí wọ́n bá sọ létí ẹni, èèyàn ní gbàgbọ́ àfi tó bá fojú ara rẹ̀ rí. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá o. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ̀gbádùn ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Mo wá fẹ́ kí wa ní ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ni pé mo fẹ́ kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé wípé happy new month. Oṣù tuntun tá a mú lónìí, lágbára Ọlọ́run Elédùmarè, oṣù náà ó sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ọlọ́run ò wá ní ṣe oṣù yìí lóṣù tí ayé ó kéde ikú wa lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe oṣù yìí ní oṣù tí ayé ò torí tiwa gbé dígà àti ṣọ́fẹ̀ lágbára Ọlọ́run ọba. Oṣù náà ti dé bá wa láyé láyé àti láyé rere. A ò ní parí ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n o, a ní parí ẹ̀ sí police station, a ní parí ẹ̀ sí hospital lágbára Ọlọ́run ọba. A parí ẹ̀ láyé láyé àti láyé dùnú. Kíkí kejì, mo fẹ́ kí gbogbo mùsùlùmí ayé wípé Jumot Mubarak. Jímọ̀ tèní kò ní jákìmọ̀ fún wa láyé lágbára Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta kíkí tí mo fẹ́ kí ni pé gbogbo mùsùlùmí àgbáyé tó ń rọ́ kùrù kẹ́kẹ́ kùrù kẹ́kẹ́ wípé oṣù Ramadan wọlé dé tán tó, in advance mo kí yín pé mọ̀rìàbá bíkà Allah wasala, mọ̀rìàbá bíkún Allah wasala tó, mọ̀rìàbá bíkún ya Ramadan. Ẹ máa wọlé, máa rọra, oṣù alápọ̀nlé, oṣù kẹ́, oṣù gẹ̀. Gbogbo mùsùlùmí àgbáyé, yóò dé bá wa láyé láàyè àti láyé ìdùnnú. Gbogbo bá a ṣe ń rọ́kùrù kẹrẹ, Ọlọ́run ó gbà wá láyè láti gbà tán láyé. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ká ṣe ní pápápá bíi tí wọ́n ṣe ní pápá, ká má sì sọ ilé yá, ká má sọ ìdílé pẹ́. Ní ìjẹta tí wọ́n lọ sí kóòtù àwọn Adédoyin, mo rò pé aṣọ tó ṣẹlẹ̀ ń bẹ̀ fún yín. Bákan náà ni pé mo fi tó wa létí pé nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ mi tí mo rán lọ, Ràbílà Làwà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń bi mí léèrè pé báwo lára ẹ̀, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ọlọ́run ṣeun, Ràbílà ó ti dìde ńlẹ̀ o. Kódà yóò bá gbogbo wa sọ̀rọ̀ lénìí, tẹ́yìn náà fojú rí lágbára Ọlọ́run. Ẹ kú ti mọ̀ pé ṣèṣì wa ni pé tán bá ti débẹ̀ látòṣogbo, á pè wá kán wá ṣàlàyé gbogbo tójú rí. Àmọ́ lánàá, ara ń ṣe òjò ṣògùngùn, ara ògùn ò lè, kò lè jẹ́ kó wá ṣàlàyé fún wa. Àmọ́ lónìí, lágbára Ọlọ́run ọba, ó ti tàtú, ó ti tàtú. Ọlọ́run ti ṣeun, ó ti di àjò ẹ̀yìn báyìí tí eégún juṣọ. Ọlọ́run ti bá gbé aburú kúò lórí ẹ̀, kò sì ní kú lẹ́yìn mọ́.
Lágbára ọlọ́ gbogbo ẹni tó ń ṣàdúrà fún iléeṣẹ́ wa, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣeun. Kí n tó pe Ràbílà wọlé, mo fẹ́ yànnàná àwọn nǹkan kan. Àwọn kan ń pè mí, wọ́n bi mí pé ìdùnnú tá à ń dùn yìí wípé màmá ò grant Adédoyin ní freedom, pé ṣé mi ò rò pé màmá náà, ṣé mi ò rò pé wọn ò ṣe trust? Mo wá fẹ́ kí gbogbo wa mọ kinní kan. Ṣe rí màmá yìí? Màmá yẹn jẹ́ ẹni tó jẹ́ pé abiyamọ tòótọ́ ni. Mo fọlọ́run búra, màmá yẹn dẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀. Wàláì, màmá yẹn mọ ohun tó ń ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ débi tó dé nìyá yẹn rí ló mọ̀. Ṣùgbọ́n ṣe rí ẹni tó bá jẹ́ referee nínú bọ́ọ̀lù kò gbọ́dọ̀ support team kankan, àfi kó dájọ́ bẹ́jọ́ ṣe jẹ́. Kódà ńgbà míì tó bá tún ṣẹjọ́ dá, wọ́n pe kinní kan ní VAR, bí tẹlifíṣàn ni wọ́n tún ṣẹ̀dá yẹn lẹ̀ sínú bọ́ọ̀lù. Wọ́n á pe referee yẹn padà torí speaker ti wà létí ẹ̀ báyìí sí, microphone ti wà, bíi fóònù ni ó ti fi sétí, tó yẹ pé wọ́n á pè pé ọ̀gbẹ́ni, ní tó mú yẹn ò correct, lọ tún wò nínú tẹlifíṣàn kó wá padà wá decide. Tóun náà bá ti sọ̀rọ̀ tán, á lọ wo VAR, á rí i pé rárá, penalty ní bọ́ọ̀yì tèmi ní kí goalkeeper kick bọ́ọ̀lù, rárá, goal kick kọ́, penalty ni. Á wá ṣe báyìí, a ní due to VAR tí mo wò, penalty ní bọ́ọ̀ yẹn. Àwọn tí ó tó favour wọ́n á wá rẹ́rìn-ín, àwọn tí ó favour wọ́n á rojú kókó. Bẹ́ẹ̀ náà nìyá yẹn ṣe rí nínú case tó ń lọ lọ́wọ́ yìí. She's a referee, referee ni wọ́n láàrin case, but wọ́n mọ̀ òdodo. Kò kí ń ṣẹni tó fẹ́ play along pẹ̀lú Adédoyin. Gbogbo ibi tí wọ́n náwó sí látijọ́ yìí, wọ́n fi lọ ìyá yẹn náà, wọ́n try ẹ̀, but torí pé ìyá yẹn jẹ́ corruptible judge, ìyá yẹn kọ̀, kò gbowó yẹn lọ́wọ́ wọn. Ó yẹ ẹjẹ́ àti bí wò ó. Ǹjẹ́ ẹ̀yin mọ ìdí tí ìyá fi kọjálẹ̀ láti free wọn wípé lóòótọ́ ni they have no case to answer? Àsọdí yẹn mọ̀ ní ìjẹta. Màmá jẹ́ kó yé wọn wípé ẹ̀yin sọ pé no case to answer. Màmá ní ìwọ Adédoyin, níbo lọmọ ẹ wà? Ó ló ti sá lọ. Níbo ni Moshood wà? Ìyá ló ti sá lọ. Ìyá ní níbo ni Esther wà? Ìyá ló ti sá lọ. Ìyá láwọn ẹni tá à sọ yìí ti sá lọ, kí náà sá lọ fún? Èmi ò tiẹ̀ mọ̀ pé ìyá sọ̀rọ̀ débẹ̀. Èmi sì ń béèrè lọ́wọ́ ara tèmi nínú ilé ń bí ni pé tí Adédoyin ò bá mọ̀ ń pa ẹ̀, kí ló dé tí gbogbo àwọn ẹni sá lọ? Àṣé ìyá tiẹ̀ ti bá ń bi wọ́n léèrè bẹ́ẹ̀ lóòótọ́. Màmá ní òkè result autopsy jáde, ìwà Adédoyin ló mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n result autopsy yẹn, báwo ló ṣe jẹ́? Torí pé result autopsy sọ fún wa wípé níṣe ni wọ́n pa Timothy sínú hòtẹ́ẹ̀lì ẹ̀. Màmá ní due to this, ó lè lọ́bi kankan o, mi ò lè ever release ẹ, ó mọ̀ ń pa ẹ̀. Èmi ò mọ̀ pé ìyá ti sọ bẹ́ẹ̀. Ìgbà tí mo tún ṣẹ̀ wá gbọ́, mo gbọ́ nú news BCOS, mo gbọ́ nú àwọn news káàkiri, mo ní ẹ́ ṣé pé ìyá sọ báyìí? Ńgbà Ràbílà wá dé, mo ṣẹ̀ tó wá bí pé ń gbọ́, ó ṣẹ̀ wá download fún mi tọ́ fúlì ooo. Èmi ò mọ̀ pé ìyá sọ̀rọ̀ dà. In that case, pápẹ́ tó mú Adédoyin lẹ́sẹ̀, ẹ gbọ́, kí àwọn ọmọ ẹ̀ sọ́ra wọn di press, kódà kó má jẹ́ press nìkan, kán sọ́ra wọn di newspaper táyé ń kà, kò lè change ẹ̀, kò lè change ọ̀rọ̀ ẹ̀. Social media táwọn ọmọ ẹ̀ lọ yẹn sì, táwọn náà lọ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, kò lè túnú kankan lára tó ń ṣẹlẹ̀ yìí. Nígbà tí mo gbọ́ pé ìyá yẹn sọ bẹ́ẹ̀, I was shocked. Mo ní, ah, Adédoyin is in for it. Ẹ jẹ́ á gbàgbé pé bóyá ó free o. Rárá, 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 free kẹ̀? Fún jọ́ọ̀jì láti rí àwọn ibi tí ìyá yẹn rí yẹn, omi sì kù lámù ni. Ní tó túmọ̀ sí nìyẹn. Ó túmọ̀ sí pé omi sì kù lámù tó pọ̀, ń tà sì máa gbọ́ pọ̀.
Tí wọ́n bá bẹ̀rẹ̀ cross examining fún àwọn mẹ́fà pẹ̀lú Adédoyin, ẹ̀yìn ó ráṣìírí tí ó máa tú. Àdúrà mi sọ́lọ́run ó ní kí fiat yẹn kó tètè permit bàbá Fálànà láti wá jẹ́ lọ́ọ̀yà wa. Ẹ ríran wò tí wọ́n bá yìnbọn gbà á, ló tún kù, ó tún kù níbọn ró, ó sì kù gidi tààrà. Kódà mo fẹ́ fi gbogbo ẹnu sọ pé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣẹ́rógbè tá a ṣe kọjá ẹ̀, rehearsal ni. Torí ẹ̀ ni màmá ṣe grant wọn ní time tó tó yẹn, so that pé torí pé n tó fẹ́ bẹ̀rẹ̀ sí kì í ṣe ṣeréṣeré. Ẹjọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ sí kì í ṣe ṣeré, because defence counsel fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ defence tiwọn. Prosecuting counsel ló ṣiṣẹ́ látijọ́ yìí, wọ́n sì rojọ́ mọ́ wọn lẹ́sẹ̀ ní látijọ́ yìí. Àwọn náà wá fẹ́ ja àjàbọ̀ sí, wọ́n fẹ́ defend ara wọn wípé gbogbo tán sọ mọ́ wa yẹn, àmọ́ ń pa ẹ̀. Lẹ́yìn tí lọ́ọ̀yà wọn bá ṣe tiẹ̀, tó kó gbogbo àwọn witness tiwọn náà wà, lẹ́yìn yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa wá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn Adédoyin. Àwọn náà gbọ́dọ̀ defend ara wọn. Ìtọ́ wá fẹ́ sọ, mo fẹ́ wò bóyá irọ́ ni, bóyá wọ́n fẹ́ sọ pé irọ́ ni o, Timothy òkú sí hospital, òkú sí hòtẹ́ẹ̀lì àwọn o. Ọdún wọn ti sọ pé irọ́ ni. Ọtọ́ kí lorúkọ ẹ̀, pathologist, wọ́n ti nírọ́ ló ń pa wọ́n, ló kàn lórí sọ tó bá ní tó bá lẹ́nu ni. Á ká wọn lára, wọn sọ bẹ́ẹ̀. Èyí tí pathologist yẹn sọ, ọ̀rọ̀ tí ò tó jẹ́ pé ó kó akọ́fù méjì sí Adédoyin lọ́wọ́ àtàwọn mẹ́wàá ẹ̀ ní. Èmi ò mọ bọ́ fẹ́ yọ ọ́nú ẹ̀, torí pé pathologist confirm ẹ̀ wípé one, nínú pool of blood ó ní Timothy wà; two, ó struggle tó fi kú ni, wọ́n strangle ẹ̀ to death. Wọ́n dẹ̀ tún fi, wọ́n ní pé blade tí máa yẹn sọ, wọ́n ní bí operation blade ni wọ́n fi gé e. Eegun tán wọ́n tún ṣẹ́. Arákùnrin dẹ̀ confirm nú àwọn report autopsy ẹ̀ pé wọ́n drain ẹ̀jẹ̀ lára Timothy. Ẹ̀dá kan wá ló fẹ́ lọ rú ẹ̀. Àfi kó ṣàlàyé gbogbo táwọn yìí. Ìyá yẹn sọ mọ́rọ̀ wípé report autopsy sọ pé wọ́n pa ni, wọ́n drain ẹ̀jẹ̀ lára ẹ̀ ni, wọ́n ṣe kinní kan ni, ó wá ló fẹ́ lọ. Nígbà tí mo gbọ́ pé ìyá yẹn sọ bẹ́ẹ̀, mo ní ẹ́ẹ́, Adédoyin is in for it o. Kì í sọ̀rọ̀ ṣeréṣeré o. Ṣẹ́ni tó wù káwọn ọmọ ẹ̀ sọ, èyí tó gbogbo agbára tó wù kàn máa sà, kódà owó tó wù kó wù gan ná. Ibi tí ìyá yẹn rí yẹn, ní tí ìyá yẹn sọ yẹn is a serious case fún Adédoyin. Kò lè escape ẹ o. Kódà gan bí tí wọ́n ń bọ̀rọ̀ yẹn bọ̀, gbogbo wọ́n fi fẹ́ lónìí mú kinní kan yẹn, máa wo bọ̀rọ̀ yẹn bá máa land. Mi ò preempt judgement o, but téèyàn bá wo takun ẹjọ́ yìí, tó wo ibi tó ń direct, tó wo direction níbi tó ń lọ, èyí ó ti mọ̀ pé ẹ gbọ́, there is no escape route. Ẹ jẹ́ kí gbogbo àwọn alágbára wà lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n tó da alágbára lọ tí ń ṣe Ọlọ́run, ó wà lẹ́yìn ìdájọ́ òdodo, ìdájọ́ òtítọ́. Tẹ́mi dẹ́ mọ̀ pé òdodo ló máa ń lékè gbogbo gbà. Màá tún fi kún, àyàfi tádédoyin ò bá mọ̀ nípa ẹ̀ àtàwọn ẹmẹ̀wá ẹ̀. Ìyá yẹn tún wá fi nǹkan kan kún un. Ìyá yẹn ní you swear secret of oath. Ó ní you swear oath of secrecy. Sorry, bó ṣe yẹ kí n sọ nìyẹn, mi ò gbóyìnbó, ẹ wá bínú o. You swear oath of secrecy, wípé ẹjọ́ múlẹ̀. Bàbá yẹn sọ débẹ̀ pé ní hospital, ní hòtẹ́ẹ̀lì yín o, pé tó jọ múlẹ̀ pé ẹ gbọ́dọ̀ sòdodo pẹ̀lú àwọn ọmọọṣẹ́. Ìgbà tí mo gbọ́ circumstances yẹn, mo jókòó, mo analyse ẹ̀ pé ọ̀gbẹ́ni, this is no going back for Adédoyin. Kò ní escape route kankan.
Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Níbo ló fẹ́ lọ? Kí ló fẹ́ fi kún? Mi rí tó fẹ́ fi kún pẹ̀lú àwọn allegations tí wọ́n fi kàn yẹn. Ìyá yẹn ń ka gbogbo gbogbo nǹkan kan jáde núwèé, gbogbo tí ìyá yẹn ti kọ́lẹ̀, tó ti kọ́lẹ̀, tó ti kọ́lẹ̀. Ara Ràbílà tí ò yàjọ yẹn kò jẹ́ kó lè report fún mi dáadáa. Wọ́n ṣẹ̀ wá ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ẹ ṣáà ṣe sùúrù, bàbá pè wọlé sí, gbogbo ẹ̀ ló máa ṣe sùúrù láti download fún yín. Mo ní ẹ́ so màmá rí débi táwa náà ń ròde. Wọn ní bẹ́ẹ̀ ni, that's right. Nǹkan méjì ló wá kú kí ẹ ṣe fún wa àti Barrister Fẹ́mi Fálànà. Tọ́lọ́ bá ní kí wọ́n gbà pé kí Fálànà kó wá káwọn náà máa bọ̀ kó wá adjudicate. Nǹkan méjì ló yẹ kán bá béèrè, kán compulsory ẹ̀ fọlọ́pàá pé dandan CCTV camera tó ló wà lọ́wọ́ àwọn, àfi kán lọ kó wá. Fortunately, ẹlẹ́rìí tó wá látọ̀dọ̀ ọlọ́pàá, ó fẹnu ara ẹ̀ sọ, tèmi náà dẹ̀ gbọ́ wípé àwọn lọ sí ọ́fíìsì, àwọn trace CCTV camera yẹn dé ọ́fíìsì Abdulrahim Adédoyin, àwọn dẹ̀ kó. Lóòótọ́ ló ti bàjẹ́ bẹ̀tẹ̀, àwọn kó gbogbo ẹ̀, wọ́n dẹ̀ lọ assemble ẹ̀ lọ́wọ́ ara wọn, wọ́n tún ṣe, ó wà lọ́wọ́ wọn. Kọ́ bá wa gbé CCTV camera yẹn jáde, torí pé with that CCTV camera, kò sí ọ̀rọ̀ mọ́, à nídẹ̀ẹ́lẹ́rìí kankan mọ́. They should bring it. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ tútọ̀ ẹ̀. They should bring it out. Number one yẹn. Number two, call log Adédoyin, kí wọ́n lọ wá at all cost. Then bank staff tó yẹ kó yọjú tí ò yọjú, tí prosecuting counsel ń wá látọjọ́, UBA bank staff, wọ́n dìídì lọ kọ́ yẹn pé kó má yọjú ni, torí pé àṣírí tó pọ̀ ní ìbàjáde tóbìnrin yẹn bá yọjú. Kí wọ́n gbé account Désọ́lá wá, account Désọ́lá tí Timothy sanwó sí. Ó yẹ kí woman yẹn wá. Wọ́n ti pè ẹ̀kíní, ẹ̀kejì, kò yọjú. Ó yẹ kóbìnrin yẹn wá. Tó bá wá, kó gbé account details Désọ́lá wá, kó gbé bank statement ẹ̀ wá. Tó bá ti gbé wá láti bí ọdún 2, kí wọ́n lu méjì tí ọdún kan pàápàá tí ẹ̀ ti tó gbogbo January to December last year. Okay, by before December ó ti wà no case. From January to ìgbà tí Timothy, wọ́n tún gbowó lẹ́lẹ̀ lọ́wọ́ ẹlòmíì sí account Désọ́lá o lẹ́yìn Timothy o, torí máa yẹn, mo gbé máa yẹn wá sórí program mi. Ẹ̀yin tẹ́ ẹ bá wò máa yẹn, lọ́lọ́run náà ló yọ òun náà. Oníyàrá onílẹ̀kùn mẹ́rin ni wọ́n fóun. Account Désọ́lá dẹ̀ lòun tún sanwó sí. Kí wọ́n gbé account Désọ́lá yẹn wá láti January di ìgbà tí Désọ́lá ní case, kí wọ́n gbé wá. Woman account yẹn, woman báǹkì yẹn, accountant yẹn, kí wọ́n lọ wá dandan dandan, kán gbé account yẹn jáde. Woman yẹn gbà, ó sọ fún prosecuting counsel pé òun bọ̀, kó yọjú torí pé ọwọ́ ti kan wọ́. Àfi kán gbé woman yẹn síta, kúmà yẹn gbé account yẹn. UBA account náà sọ pé Désọ́lá ń lò, ibẹ̀ ni Timothy sanwó sí. Kí wọ́n gbé account yẹn síta. Gbogbo àwọn tí wọ́n bá wá bá tó sanwó, tó san the similar amount tó tálì pẹ̀lú owó hotel sí account Désọ́lá, kí wọ́n máa fi phone number trace account yẹn, kán máa fi phone number pè wọ́n kọ̀ọ̀kan tí wọ́n bá sì wà láyé. Tá a bá rí tó wà láyé nú wọn, tó bá rí 20 tó sanwó sí account ẹ̀ tó dẹ̀ jọ mọ́wó hòtẹ́ẹ̀lì yẹn, tí 19 bá ti wà láyé, tó jẹ́ Timothy nìkan ní òsì, yes, ó free. Bẹ̀tì tó dá èmi lójú ni pé tí nínú tó bá jẹ́ èèyàn 20 ló sanwó sí account ẹ̀, bóyá náà lè rẹ́ni méjì tó wà láyé nu wọn lẹ́yìn má tó escape tó wá ṣàlàyé yẹn, tó jẹ́ pé iye tiẹ̀ là, ìkejì ẹ̀ tọ́jọ́ lọ, ó sọ̀rọ̀ ní iye ọkùnrin yẹn bá là, òun ò gba bí òun ṣe máa gba ilé tó ní yàrá yàrá tó nílẹ̀kùn mẹ́rin. Bí máa yẹn ṣe escape nìyẹn, bọ́n ṣe gbòtẹ́ẹ̀lì yẹn jọ ẹ̀ nìyẹn. Wọn ò dẹ̀ tí ì gbọ́ wípé wọ́n pa Timothy síbẹ̀. Case yẹn ò tí ì ní nǹkan tó di tọrọ fọ́nkálẹ̀ aṣọ ní ṣúgà báyìí gbà náà. Ọlọ́kàn bá má yẹn ṣe ni. So definitely lẹ́yìn tí Timothy, wọ́n tún ti lo èèyàn míì lẹ́yìn tiẹ̀. Kán gbé account Désọ́lá yẹn wá, àwọn mélòó ló sanwó tó jọ mọ́wó tẹ̀ yẹn síbẹ̀, kí wọ́n dẹ̀ wo Báwo ni wọ́n ṣe lè contact gbogbo wọn? Ṣọ́ọ̀ṣì wà láyé. Then ibi tí wọ́n sin Timothy sí, kí wọ́n lọ síbẹ̀ yẹn, kó lọ ṣe forensic bẹ́ẹ̀ test. Wọ́n á rí pa ìmọ̀ye òkú náà ti sin síbẹ̀ yẹn, because ibẹ̀ yẹn burial ground wọn ni. Bí tó gbé Timothy lọ, burial ground wọn ni. This case is getting interesting every day. Ojoojúmọ́ ló ń fojú hàn sí, ló ń fẹ̀ sí. Làwọn dẹ̀ làwọn Adédoyin group làwọn ń ṣe gbogbo means láti rí páwọn cover irọ́, irọ́ tí yóò bò. Èèyàn dáná sí èéfín wá rú. Ẹnìkan wá ní ẹjẹ́ á má pẹ̀rẹ̀ ká fi de èéfín yẹn mọ́lẹ̀. Ẹ̀rí kó ń da rẹ̀ láàmú. Ẹjẹ́ á má pẹ̀rẹ̀ ká fi bò mọ́lẹ̀ kó bá má rù síta. Ẹ̀rí kó ń tanra wọn. Gbọ́dọ̀ gbogbo owó tó wà lára pẹ̀rẹ̀ yìí fa ọ̀nà tó èéfín ti máa máa rú wá pọ̀. Straight lè fi ń lọ normal tẹ́lẹ̀. Nísìtẹ́ ti da pẹ̀rẹ̀ bò, ọ̀nà tó ti máa máa wá yọ wá pọ̀ gan. Gbogbo owó tó wà lára pẹ̀rẹ̀ ló ti máa máa yọ. So the same thing, gbogbo báwọn ṣe ń strategize pé káwọn fi ọwọ́ bo irọ́ lójú yẹn, gbogbo ẹ̀ báyìí ló jẹ́ pé gbogbo ọ̀nà ọbẹ̀ làṣírí ti máa máa tú. Ìtóntú yìí kì í ṣe mímọ̀ sí anybody o. Ọlọ́run ṣetán ni láti ṣèdájọ́ òdodo. Ó kàn wá jẹ́ pé ìṣesí Ọlọ́run ní ìgbà míì a máa nìyàn lára kódodo lè yọ. Ọlọ́run fẹ́ mọ̀ọ́mọ̀ lo ti Timothy láti fi ṣe òpin gbogbo iṣẹ́ ibi táwọn ènìyàn ti ṣe ni. Olófà tó fi jẹ́ pé Ọlọ́run jẹ́ kán rí Timothy pa, kọ́lọ́run lè lò ó láti fi tú àṣírí wọn. Ṣẹ̀wárẹ́lẹ̀ tó wà nú ẹ̀ yìí tó tún sọ, mi mọ ẹni tó lè mọ̀. Ìdájọ́ òdodo á wáyé nú eléyìí tó dẹ̀ dá mi lójú. Kódà mo ti rí handwriting on the wall, mo dẹ̀ ti rí clue wípé ìdájọ́ òdodo á wáyé nú eléyìí. Àwọn tí mo gbọ́ lẹ́nu ìyá yẹn ó jẹ́ kí n mọ̀ pé ìyá yẹn ò ń ṣẹni tó fẹ́ fi tọ́rọ́, tó fẹ́ fi ẹ̀bà lẹ́kọ́bọ̀ lójú. Bábí amọ̀ lòun náà. Ṣé èèyàn kan á witness ìyàwó Timothy níjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ hearing, bí obìnrin yẹn ṣe ń wu bí ọmọ òkókó? Èèyàn wà ní move to tears. Àfẹnibá dájú, àfẹn tí kì bá ṣàbíamọ tòótọ́ ló máa panu mọ́ ọjọ́ yẹn. Èmi orí ìjókòó mo wà tí mo ti ń sunkún bí mo gbà tó bí bọ́ lójú mi, torí téèyàn bá rí wúmà yẹn jọ yẹn, àánú á ṣe ìyẹ́ ẹ̀kọ́. Àwọn ọmọ ẹ̀tọ́ sọdá láì ní bàbá ńkọ́? Látijọ́ tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, ọmọ yóò tí lọ school. Ẹ wá ní kí ẹnìyẹn kẹ́ni ṣe bàbá wọn bẹ́ẹ̀ kó jèrè ọmọ. Irú ẹni bẹ́ẹ̀ lè jèrè ọmọ. Ń ṣe pé Fàdédoyin o bájọ́ náà ló pa, kóun náà má jèrè ọmọ. Gbogbo ẹni tó pa Timothy, ó dá mi lójú pé wọ́n lè jèrè ọmọ. Wọ́n ti jẹ àjẹmọ́. Yorùbá ní ìjọ téèyàn bá jodindi màálù lójú òpin ẹran. Wọ́n ti jodindi màálù o, wọ́n ti jòpin ẹran. Ẹ jẹ́ kí n lọ sílé agbára. Tá a bá máa fi padà dé, Ràbílà làwà a ti wà lórí níkàlẹ̀ láti wá fún wa ní in tó bá bọ̀, gbogbo bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ ní Òṣogbo níjẹta. Mò ń padà bọ̀.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels2 5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Tí mo rà sílẹ̀, ǹbá wá ìbàdà àti ọkọ̀, ǹbá rẹ̀tù àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dáwọ́ rẹ̀ o, má jẹ́ kọ́tá yọ mí o. Mi ò máa bójú ogun láyé o, bá má ti
Tó, ẹ káàbọ̀ padà. Alhaji Rabila Lawal, Jumot Mubarak.
Jùmọ̀ Mufida.
Ojú yìí ò tí ì kò ní mọ́ra dáadáa o, ó sì ń sẹ̀ lójú o.
Alhamdulillahi Rabbil Alamin. Ọpẹ́ ní fọlọ́sà.
Bó o lára?
Alhamdulillah, I'm fine and better.
Tó, gbogbo ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ ẹ, kí ni tó ṣẹlẹ̀ gan?
Àkọ́kọ́ ohun mi ni pé ẹ bá mi dúpẹ́ fọlọ́wọ́ ọba pé ara ti wà okay and I'm fine. Ẹ̀dá kan lè gbìyànjú ni, ṣùgbọ́n kún fàyà kún Ọlọ́run, òun ló wọn máa lékè. Ọlọ́run, mo dúpẹ́ o. Lóòótọ́ la dé State High Court nílùú Òṣogbo, Court 1, ibi tí ẹjọ́ ti máa ń wáyé náà ni. Gẹ́gẹ́ bí no case submission tí àwọn defence counsel tí wọ́n propose fún, tí ìyá Adépèlé Òjó tó lè grant ẹ̀. Ó wáyé bó ṣe yẹ kó wáyé, wọ́n dẹ̀ submit ẹ̀, ìyá ààfin dẹ̀ gbà wọlé because jurisdiction the right dey permit, wọ́n dẹ̀ gbà wọlé. Lọ́ba ní kíkàm ó wà nínú court nípa àwọn fẹ́ ka àwọn documentations àwọn.
Wọ́n ti kọ tẹ́lẹ̀.
Wọ́n ti kọ tẹ́lẹ̀ láti gbà tí hearing ti bẹ̀rẹ̀. Àdúrà ní ká máa ṣe fún ìyáàfin Adépèlé Òjó because she is a worthy woman, woman with virtue tí ó wà very very strong and rigid. Ọkùnrin tí ó bá tọkùnrin tó bá fẹ́ wọn sílé gẹ́gẹ́ bí aya, honestly, you need to be measured. Ìyáàfin bá bẹ̀rẹ̀ sí ní ka àwọn àkáǹtì yìí jáde. Bọ́n ṣe ń ka Ọyọ̀ kọ̀ọ̀kan fún defendant kọ̀ọ̀kan látòrí Abdulrahman Adédoyin dórí the seventh defendant tó wà in court àtàwọn méjì tó wà at large.
Mẹ́ta.
Àwọn mẹ́ta tó wà at large. Àwọn méjì lórúkọ wọn tí mo rántí dáadáa, Abdulrahim Adédoyin àti Moshood
Abdulrasheed.
Abdulrasheed àtòbìnrin kan.
Esther.
Esther.
Esther Asigo.
Bẹ́ẹ̀, Esther Asigo.
Esther.
Ìyáàfin bẹ̀rẹ̀ sí ní ka gbogbo ẹ̀sùn yẹn látòrí pathologist reports àti witness evidences tó give, environmentalist náà tó wá tó discredit òun náà, wọ́n ṣe discredit the pathologist, Inspector Abdulhafiz Ọláníyan, evidences tóun náà give, because òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ investigation nílùú Ọ̀ṣun tó lọ sí Hilton Hotel, ìyẹn hotel Rahman Adédoyin. Everything tó carry along pẹ̀lú àwọn team ẹ̀, bọ́n ṣe kó àwọn defendant kọ̀ọ̀kan tó ń ṣì wà as suspect nígbà yẹn, wọ́n interrogate wọn, wọ́n dẹ̀ put wọn under duress, wọ́n dẹ̀ fẹnu ara wọn ṣàlàyé. Àwọn gbé láti inú room ẹ̀ pẹ̀lú duvet sínú pálí sínú Hilux personal ride ọmọ Adédoyin tó ń jẹ́ Abdulrahim Adédoyin tí a ò mọ ibi tó sápamọ́ lọ or wherever tó wà. Wọ́n lè gbé lọ sí along Ife Ede Road. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ pa ọ̀pọ̀ gbé sí ẹ̀yìn boot tẹ́ fi drive out, in past tense, drove out, but kí ó bá lè yé àwa tá a ti ń ba lọ, ẹ dump ẹ̀ sí off the road. Ẹ̀yin náà ni àwọn ọlọ́pàá yìí headed by Inspector Abdulhafiz tó tún bá sọ̀rọ̀ ní ọmọlúwàbí pé, "Ah ah, tẹ́ bá sọ kínní báyìí, nǹkan báyìí ni ẹ mọ̀." With his intelligence, kudos to you, Abdulhafiz, Inspector Abdulhafiz, I'm sorry. Ẹsẹ̀ tí wàá wọnú mọ́tò àwọn detective yìí.
Ẹsẹ̀ mú wọn lọ.
Ẹsẹ̀ wàá mú wọn lọ síbi tẹ́ ẹ bury Timothy Adégòkè sí. Ọ̀run ẹ̀rí o. I don't know you from Adam. I don't know Abdulrahman from Adam, but report lèmi ń give. Iṣẹ́ ọwọ́ mi, ọlọ́mọdé nǹkan ìwú ń bẹ̀ o.
Ẹ̀yin ará tẹ́ ń wò wá látòrí BGI TV, àdúrà yín ni mo need, but lágbára Ọlọ́run, èyí tó ti lọ kò tún ní padà mọ́ òun àní fírú ẹ̀ gbà. Ní ìtẹ̀síwájú, Ìyáàfin Adépèlé Òjó wọ́n tún proceed lórí ti Magdalene Chiefuna. Ẹ̀yin defence counsel, ẹ tún submit a no defence, a no case submission. Hábà, tábà tiẹ̀ ń sùn tán bá fọwọ́ tọ́yàn, bàbá, ẹ má bí mo fọwọ́ tọ́ yín o, ẹni á jí pé no, ó dàbí pé mo wà ní mood of slumber. Ìyáàfin tún lọ sí next defendant. Wọ́n tún sọ charge tó wà before ẹni yẹn because wọ́n ṣì wà lórí trial. Ìyáàfin ṣáà ka gbogbo kínní, wọ́n kà á délẹ̀ lórí gbogbo àwọn tó wà involved in this case tó ṣẹlẹ̀ nínú Hilton Hotel nínú Ilé Ifẹ̀. Ọ̀gbẹ́ni Timothy Adégòkè, ó wá sínú hòtẹ́ẹ̀lì yìí ni kó lè sùn mọ́jú kó lọ fún exams. Ikú òjijì dẹ̀ mú kúrò. Ohun tó pamọ́ lójú ẹ̀dá, kedere ni lójú Wahid ọba Àlékeọlá. Ikú kankan ò lè pa ẹnì kankan àfi tọ́lọ́run bá lo ènìyàn míì gẹ́gẹ́ bí sábàbí aburú. Ẹja wọ́n bí ìwà aburú tí ò dáa. Ìyáàfin tún tẹ̀síwájú. Ẹ̀yin defence counsel, lórí evidences àti exhibits before me àti àwọn witnesses information tí wọ́n drop without duress, àti inspector tó wá láti Àbújá lẹ́yìn tó gba iṣẹ́ yẹn lọ́wọ́ Inspector Abdulhafiz láti Ọ̀ṣun Command tó fi transfer lọ sí Àbújá, òun náà tún wá níṣẹ́ lẹ́yìn defence counsel ẹ̀ tún discredit ẹ̀. With your experiences on this job, ẹ dẹ̀ submit a no case submission.
Ìyá yẹn sọ bẹ́ẹ̀ fún ọlọ́yà.
Bẹ́ẹ̀ ni, àgbà SAN ní, but iṣẹ́ yín lẹ̀ ń ṣe o. Ẹ fi èmi náà sílẹ̀. I'm quoting her now. Ìyáàfin Adépèlé Òjó, ẹ fi èmi náà sílẹ̀ kí n go through ẹjọ́ yìí bí mo ṣe ń go through ẹ̀, kí n lè give verdicts. Ẹ ṣiṣẹ́ yín as defence, àbí ìjọba náà dẹ̀ gbé prosecuting counsel sílẹ̀. Ẹ jẹ́ ká máa gbá bọ́ọ̀lù yìí lọ. Wọ́n wá parí ọ̀rọ̀ yẹn sórí pé all the defendants, pẹ̀lú àwọn charges táwọn kà sílẹ̀, tá a fi tí ara wa gbọ́, tá a lè fojú ara wa gan ní àwọn tó wá sọ̀rọ̀ yìí, ṣe mọ̀ pé ẹ cross examine wọn, wọ́n dẹ̀ ṣàlàyé, ẹ wá sọ pé ẹ agree, as in whole, you all agree to file a no case submission. Àwọn gbà wọlé, but èyí táwọn sọ ń kọ́, kí lẹ fẹ́ sọ sí? Courtroom nígbà tí wọ́n fi sellotape dé ẹnu gbogbo wa ni o. Kò sí objection, kò dẹ̀ sí reaction from the defence counsel. Ènìyàn ó mà ṣe o. Wọ́n bá dẹ̀ béèrè lọ́wọ́ prosecuting counsel, Mr. Omosun.
Barrister Omosun.
Barrister Omosun, I do not stand to discredit your honors, but sir, everybody clap hands for you. Wọ́n pàtẹ́wọ́ fún yín nípa bí ẹ ṣe ń tẹ̀lé case yìí. Ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń clamor, tẹ́ ń agitate pé bàbá Fálànà ò wá, proceedings wà, iṣẹ́ dẹ̀ ń lọ lábẹ́ fún bàbá, but fiat yẹn nìkan ló kù kó qualify bàbá kókè. Bàbá, go and lead the prosecuting Anthony ní court. Prosecuting counsel Barrister Omosun, wọ́n lè dìde, wọ́n sọ̀rọ̀ pé, "As your lordship pleases." Kí ni nǹkan kan fi acknowledge nǹkan tí lordship sọ ni pé àwọn defendant níkọ̀ọ̀kan wọ́n gbọ́dọ̀ wọnú dock. You got it? Wọ́n gbọ́dọ̀ wọnú dock. By entering the dock, bó ṣe ṣe fáwọn witnesses tán wá nígbà táwọn defence counsel tí wọ́n cross examine wọn, a gbọ́dọ̀ ṣe exam fẹ́yìn náà. Ṣó possible kẹ́ wọ school, kẹ́ má ṣe exam, kẹ́ dẹ̀ pass? Kò sí màgòmágó ní kóòtù Ìyáàfin Adépèlé Òjó. I am quoting Ìyáàfin Adépèlé Òjó, not from my own fixed opinion tó lò against the pathologist ní court lọ́jọ́sí. I am not speaking from fixed opinion. I am speaking and quoting Honourable Chief Judge, Ọ̀ṣun State. Ìgbà tó rí pé ìyáàfin dárúkọ pé a gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀yin defendant ní kọ̀ọ̀kan kẹ́ wọnú dock. Dock níbi táwọn èèyàn máa ń wọ̀ yẹn tán máa fi sọ̀rọ̀.
Àwa náà gbọ́dọ̀ ṣe fún yín, fún àwọn prosecuting counsel kan lè ṣe títí wọn náà. Lábàgbọ́ tí àwọn defence counsel náà ń kùn síra wọn létí bí ìgbà tí oyin bá fẹ́ gbéra.
Ọwọ́ ti bàdí wọn.
You guys are doing your job. Kudos. Ẹ jẹ́ ká dúró lórí òtítọ́. Mi kàn fẹ́ máa quote àwọn kí ó kọ̀ọ̀kan ni, ṣùgbọ́n bàbá mi ló kọ́ mi. Ẹ mọ̀ gbọ́ wìrìwìrì lẹ́nu tiwọn. Ìgbà tó yá, wọ́n lo mouthpiece. Ẹ your lordship, ẹ máa fún wa láyè ká lè file nǹkan kan defence lórí nǹkan tí ẹ give out nísìnyí mà. Ọjọ́ yẹn dẹ̀ máa jẹ́ ọjọ́ báyìí. Lóòótọ́ ló yẹ kí n ti hàn lórí móhùnmáwòrán kẹ́ lè rí mi as usual, but Ọlọ́run lo àwọn kan ní sábàbí aburú. Ntọ́lọ́run bá dẹ̀ sáyẹ̀nsì kò lè ṣẹ́, but ẹ jẹ́ kí iṣẹ́ ọwọ́ wa kó máa béèrè lọ́wọ́ wa tá a bá ti fẹ́ sùn lálẹ́ pé ǹjẹ́ máa sùn, ǹjẹ́ máa jí bí ọjọ́ kejì. Ẹsẹ̀ mẹ́fà náà ni kó lówó bí Kárúnà, bí Fáráò. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé òtítọ́ ò ní farahàn, lágbára Ọlọ́run bá tààlà, ẹ máa kú bí Kárúnà ni. Alámọ̀ àmì. Ìgbà tí àwọn defence counsel tó propose date, ìyáàfin ní, "Prosecuting counsel, is it okay by you?" Ìyẹn Barrister Omosun. Barrister Omosun ní, "Ah, my lord, àwọn náà ní date táwọn fẹ́ suggest." But ìgbà tí ìyáàfin wá gbọ́ pé date tí Barrister Omosun tóun náà propose pé òun náà lẹ́jọ́ kọ̀ọ̀kan ní court tóun ti ń postpone due to ẹjọ́ ilé tí òun wà assigned to, ìjọba ló pé òun dẹ̀ gbọ́dọ̀ attend to it. Ìyáàfin bá tún gbé level mi jáde tí mo fẹ́ràn jù. Ìyáàfin ní, "Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ má kọ́ mi níṣẹ́ mi, èmi náà mọ̀ ọ́ ṣe, mo lè mọṣẹ́ mi níṣẹ́. My years of experience till date, mo dẹ̀ ń bẹ́jẹ̀ lọ bó ṣe yẹ kí n bá lọ. Ẹ wá ń fẹ́ máa propose dates. Àìmọye ẹjọ́ làwọn náà keep on hold to the grace of this job pé kí ẹjọ́ ìbá lè lọ, káwọn accelerate everything. Ẹ wá ń choose date and choose date and prolong matter. Health àwọn náà wà at stake, life àwọn náà wà meaningful tó yẹ káwọn náà attend sí, but torí ẹjọ́ àwọn ò pé no, justice must prevail and verdict must come. I will support anybody, but torí ẹjọ́ àwọn tí ń skip other cases." Ṣáwọn yẹn náà ṣé wọn kì í ṣèyàn ni? Àkójọ wà ń bẹ̀ náà ni. Ẹ̀yin tẹ́ ẹ di journalist àpàpàǹdodo in a broad daylight, àjọmọ́ra wa náà ni bọ̀. Lágbára Ọlọ́run bàtà alá àdàbí tí o bá ṣe iṣẹ́ mi ni mò ń ṣe bọ́ mi ní kú sọ́nà bí èéfín, lágbára Ọlọ́run.
Lẹ́gàlẹ́gà lẹ́gàlẹ́gà.
All right, sir. Wàá dé face cap, wàá lo nose mask, wàá máa wò wá, wàá máa counter information misleading the people in the public wípé ẹ nǹkan tó bá gbọ́ lẹ́nu prosecuting counsel nìkan tẹ̀lé, kọ́ má tẹ̀lé nǹkan táwọn oníròyìn bá ń sọ. Gbogbo ẹ̀ pátá la kúkú ń gbọ́. Tọ́lọ́run bá lọ́wọ́ sí ni ènìyàn kan máa ṣe ni àṣedànù dẹ̀ ni. Wọ́n ṣàparí case dé pé ok, tí ẹ̀yin defence counsel bá sọ pé báyìí ní date tẹ́ fẹ́, Barrister Omosun, prosecuting counsel, if you are saying you want so so dates, I, Adepele Ojo, I am saying, nígbà táwọn ti gbọ́ from defence and prosecuting counsel, gbogbo wa táwa nu kóòtù fún àǹfààní àwọn ẹjọ́ táwọn ti ń skip látọ̀rí ọjọ́ ìwá àtàláfíà táwọn náà, àti pé àwọn ò fẹ́ frustrate ẹjọ́ yìí mọ́, ẹjọ́ gbogbo ẹ̀ gbọ́dọ̀ wà adjourned till 26th/29th of this new month, April 2022.
April.
Ìyẹn ni date tí ìyáàfin Adépèlé Òjó tí wọ́n mú gẹ́gẹ́ bí ọmọlúàbí. Àwọn defence counsel ní wọ́n kọ́ dìde, "As your lordship pleases." Prosecuting counsel, Barrister Omosun, "As your lordship pleases." Clerk dẹ̀ ṣe kí ni normal routine gbádẹ̀ dìde, arise. Adẹ̀tẹ̀ríba fún ìyáàfin. Ọlọ́run máa fún yín ṣe o, àlàáfíà la máa wà o.
Tó Ràbílà làwà.
Sir.
Ẹ ṣe gan. Nǹkan bá bọ̀ bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́, Òun náà ni gbogbo wa gbọ́ yìí. Kí ló wá fa tàìsàn?
Ẹ ṣeun, bàbá. Ẹni tí ò lóògùn á lọ Ọlọ́run, ẹni tí ò lágbára á lọ Ọlọ́run. Èmi ní Kúránì, Ọlọ́run á máa fi ṣọ́ mi. After the arrival of Adedoyin and other defendants, Billahi lẹ́tí a cover arrival láti inú Hummer bus, green Hummer bus owned by Nigeria Correctional Service. Black Maria wọ́n fi kó àwọn yòókù bẹ́ẹ̀ ṣe mọ̀. Ramon Adédoyin ó bọ́lẹ̀ nínú.
Especially láti normal bus.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi Green Maria káwọn tó kù.
Bẹ́ẹ̀ ni.
Òun nìkan wọ́n fi Green Maria, wọ́n fi bomber bus.
Bẹ́ẹ̀ ni, àfi tí n bá fi kún, tí n bá dẹ̀ yọ kúrò nìkan ni o. Ó dẹ̀ bọ́lẹ̀.
Bá rí inú fídíò, ẹnjíníà máa bá a ṣó ibi tán
Ó dẹ̀ bọ́lẹ̀ nínú Hummer bus. Bó ṣe gan ní àwọn olófòfó, àwọn press tá à ń ṣe òtítọ́, ó tún side, ó tún ṣe swag. Kò sí wàhálà. Àwọn tó lẹ̀ bọ́lẹ̀ láti inú Green Maria, handcuff wà lọ́wọ́ wọn gbágbágbá, kò sí lọ́wọ́ bàbá.
Kò sí lọ́wọ́ Adédoyin.
Wọ́n kọ́ lo some seconds. Ẹ sà, bá a ṣe parí coverage ní pé ká report sí office online, kìíní yẹn kàn kọlù mí ni. Mo feel ẹ̀ sà, billahi lazi la ilaha illa huwa, mo feel ẹ̀. Ọwọ́ mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Mo bẹ̀rẹ̀ sí ní ní temperature, mo ní headache.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀, ara mi dẹ̀ ń gbóná. Colleague mi tájọ lọ, mi ní dárúkọ, kò feel nǹkan tí mo feel, but mo wà fortunate láti ṣe díẹ̀ tẹ́rí. But at some point mo kàn ní nǹkan kan ṣẹlẹ̀, ọ̀tọ̀ ò ní rí wa mú o. Bàbá, a tún fẹ́ lo phone colleague mi, kò kọ́ mọ̀. Ọlọ́run bá gbọ́, fóònù ẹ̀ ò kọ́ mọ̀. Ẹni tó tún wá láti other organization, a tún fẹ́ lo fóònù ẹ̀, fóònù ẹ̀ paná. Honestly.
Kẹfà máa communicate.
Fóònù ẹ̀ paná to the extent bá ṣe rí nìyẹn o. Mi sọ pé àwọn ní o, ṣùgbọ́n ẹ yé jẹ́ kán fi yín ṣe sábà bí aburú, kẹ má bàa máa gba ìpè per seconds lágbára Ọlọ́run.
Tó.
Alhamdulillahi.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé
Alhamdulillahi.
Ọlọ́run ò jẹ́ kó jù báyìí lọ.
Alhamdulillahi.
Ẹni tí a dágbére fún kúkú ní mọbi tá a lọ lágbára Ọlọ́run.
Alhamdulillahi.
Ẹni tí Ọlọ́run ò sì pa, gbogbo ayé yóò lè rí pa o. Lágbára Ọlọ́run. Wọ́n ní gbologi ní báyìí ní èsìsì tó kó ìmọ̀ bọ̀. A ní kú sóko wá nǹkan jẹ.
Allahumma amin.
Jẹ́jẹ́jẹ́ wa báyìí là ń lọ. Orí òdodo la sì dúró lé. Kólódodo kó tó kú sípò kà, nǹkan á ti yàtọ̀. Olódodo kan ò ní kú sípò kà.
Masha Allah.
Tó dá mi lójú nìyẹn.
Masha Allah.
Àbílà làwà kò ní kú lẹ́yìn máa fi wọ̀n lágbára Ọlọ́run.
Naam. Allahumma amin. Allahumma amin.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ á tún dé ilé agbára.
Bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀.
Ká máa bẹ́tò lọ.
Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu mẹ́fà.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà. Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹ Ẹ káàbọ̀ padà. Bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́, òun náà láti gbọ́ lẹ́nu Rabila Lawal. Kọ́lọ́ túbọ̀ bá wa fún ní àlàáfíà tó pátápátá. Ẹ gbọ́ ohun tójú ń rí láti mú ìròyìn wá fún ẹ̀yin tẹ́ wà nílé, ohun tójú wa ń rí lẹ̀ ń gbọ́ díẹ̀díẹ̀ yìí. Kò sọmọ́rọ̀ o, mo ti gbàgbé kí n bí ni o. Nígbà tí wọ́n dé Abẹ́òkúta, wọ́n tó ní accident. Nígbà tó dábẹ́òkúta, fóònù tó mú dání, ojú screen yẹn fọ́ pátápátá. Kódà ọ̀kadà gun orí fóònù yẹn mọ́lẹ̀. Ọ̀kadà tí wọ́n gùn, mọ́tò Hilux kankan yà, ó lọ gbá wọn mọ́bi tán wà, àtòun àti colleagues ẹ̀ tán jọ lọ. Kẹ́ lè mọ nǹkan tí ojú wa rí ní BGI TV láti wá report fún yín. Ọwọ́ pé wọ́n gbé mọ́tò lọ ní ọ̀tẹ̀ yìí nìyẹn o. Tọ́ bá tiẹ̀ gbé lọ, sọ́ lè wá pẹ̀lú condition tí wọ́n wà yẹn. Ohun tí mo fẹ́ ká mọ̀ ni pé ní ìkànnì BGI TV, orí òdodo làwa máa dúró lépa títí. Mi ò rí iye tẹ́nikẹ́ni fẹ́ gbé wa fún wa tó lè mú wa compromise òdodo, tó lè mú wa yí padà wípé àníṣòdodo mọ́, torí pàwá nígbàgbọ́ pé owó ayé yìí, ayé la ti bá àwa ná lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Àwọn kan ti ná sẹ́yìn. Yorùbá lọ́mọ kì bá pélé yẹ kó ṣe aṣọ dá. Àwọn tí wọ́n ti ná sẹ́yìn ṣe bá rí tó gbẹ̀yìn wọn, ẹsẹ̀ mẹ́fà. Ilé kan ṣo tí wọ́n máa kọ́ fẹ́nìkan kò kí ń gba èèyàn méjì. Kódà kíkú pa ẹni 10 papọ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n á gbẹ́ sáré wọn lọ́tọ̀ọ̀tọ̀, àfi tí wọ́n bá ṣe mass burial fún wọn. Wọn ò dẹ̀ ní ríra wọn bó ti nǹkan ṣe mass burial tó, ẹnì kọ̀ọ̀kan lágbèdíde lọ́tọ̀ọ̀tọ̀ tí ó fèsì wàhálà tiẹ̀. Kéèyàn máa rántí ọjọ́ kan, ọjọ́ tó jẹ́ kó máa kú òun nìkan nínú sàárè. Kó máa rántí ọjọ́ kan, ọjọ́ tó jẹ́ pé gbogbo ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ tẹ́ ń gbà, tẹ́ ẹ fi ń ṣètùtù ọlà, tẹ́ ẹ fi ń ṣètùtù òkìkí, ẹ rántí pé lọ́jọ́ kan lọ́jọ́ kan lẹ́kùú láyé, lẹ́fílẹ̀ tẹ́ dáwọ́lẹ̀ gbàyàwó. Ṣáà ti gbàgbé ni wípé ayé tá a wà yìí, ìhòòhò la wọbẹ̀ tẹkúntẹkún tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. Nǹkan mẹ́ta ní condition tá a bá wáyé yìí: àwáyé ní òhò, àwáyé nínú ẹ̀jẹ̀, a dẹ̀ wáyé pẹ̀lú igbe lẹ́nu. Tó bá wá di ẹ̀ní tọ́lọ ń jẹ́ ká ríran, ká dàgbà, ká gbọ́n, a ti gbàgbé pa tó sì padà lọ condition yẹn. Ṣèbí gbà tá a dáyé láyé fún wa láṣọ, nígbà tá a bá tún lọ, ayé á tún fún wa láṣọ padà náà ni. Ṣùgbọ́n gbé tá a fọwọ́ ara wa rà, tá a wọ̀ tó fit wa, tá a jọ èèyàn, tá a ṣe rí, kò sí kankan tí ó wúlò fún wa mọ́ bẹ́ẹ̀. Pẹ́rẹ́ o, kò sí kankan tá a gbé lọ. Ilé ńláńlá èmi ni, ilé mi ni, owó mi ni, mọ́tò mi ni. Ẹ gbọ́, ìta bá lògbò ní tiwa. Ilé ńláńlá máa di ilé onílé, mọ́tò dẹ̀kẹ̀dẹ̀kẹ̀ máa di mọ́tò onímọ́tò, kódà tó fi dórí ọmọ wa máa dọmọ ọlọ́mọ, ìyàwó máa di ìyàwó níyàwó, ọkọ máa dọkọ lọ́kọ. Ìdí rèé o, àwọn ọmọ wa tá a bí, bàbá ní lọ́kì, wọ́n á dàgbà lójú wa, wọ́n á lọ́kọ tàbí kán fẹ́yàwó lójú wa, kán máa ṣe dáadáa lójú wa tá a bá lọ́kì. Tá a bá lọ́kì o. Tá a bá wá kú tán kọ́, ìtọ́ ń fà wá tẹ́lẹ̀, wọn máa fẹ́ ní ẹlẹ́ni. Àti jẹ díẹ̀ lọ́wọ́ wọn nìyẹn. Àmọ́ kì í ṣe gbogbo èèyàn.
Ló jẹ́ pọ́mọ ẹ̀ bàlágà lójú ẹ̀, àtẹ́mọ atẹ́ni ọkọ, atẹ́niyàwó, afọ́kọ, afẹ́yàwó, aṣoríire, a máa fún nìkan lójú ayé ẹ̀ rárá. Ẹlòmíà sí oúnjẹ fọlóúnjẹ tán báyìí, kóhùn jókòó pé kóhùn máa jẹun, ló bá máa dóúnjẹ olóúnjẹ, torí pé àwọn ọmọ ìyá mú wọn wáyé ayé ló fún wa. Tá a bá ti ṣe ẹ̀, ayé àgbọ̀ ọmọ ẹ̀ padà lọ́wọ́ wa, ayé àgbàyàwó ẹ̀ padà lọ́wọ́ wa, ayé àgbọ̀kọ ẹ̀ padà lọ́wọ́ wa, owó táyé yá wa á gbà padà lọ́wọ́ wa, kódà tó fi dórí orúkọ. Níjọ́ súná, níjọ́ tí wọ́n sọ orúkọ wa, wọ́n náà fún ọmọ lórúkọ. Irọ́ ni o. Aya ọmọ lórúkọ ló yẹ kó máa wí, kì í ṣe àfọmọ lórúkọ. Èní ni ọjọ́ tá a fẹ́ yá ọmọ lórúkọ ló yẹ kó máa sọ, kì í ṣe ọjọ́ tá a fẹ́ fún ọmọ lórúkọ, torí orúkọ tẹ́ ẹ lẹ́ẹ̀fún kò ní gbé wọ sàárè. Orúkọ tẹ́ ẹ lẹ́ẹ̀fún gbàrà tọmọ tẹ́niyẹn bá ti kú, wọ́n á yọ orúkọ, ayé àgbo orúkọ yẹn padà. That is to say, kò sí nǹkan tó rú táyé fún wa permanently lẹ́yìn aṣọ ẹyọ kan táyé máa yọ̀ǹda fún wa padà. Bá a lówó ńlá táyé fún wa lówó lágbàálẹ̀ kó tó lọ. Kí làwa ń pa èèyàn fún torí owó yẹn táàkù ti mọ̀ pé ó máa gbà padà? Bó dẹ̀ jẹ́ pò kan láyé fún wa, táyé ń gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tí wọ́n yí ẹ sí tẹ̀ríntẹ̀rín. Wọ́n sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan, mo kàánú àdìsí ẹ̀ ni. Wọ́n ní pé ayé tẹ́ ẹ rí yìí, wọ́n ní obìnrin kan ni tó jẹ́ pé ojú tiẹ̀ kì í ṣe wájú ojú báyìí ló wà, àárín orí ló wà. Àárín orí tiẹ̀ lọ́lọ́run fojú ẹ̀ sí. Ó wá bí ọmọ ẹyọ kan péré. Ó bí ọmọ ẹyọ kan. Tó bá ti wá fẹ́ gbé ọmọ ẹ̀ yẹn, ṣé mọ̀ pé kò sójú tiẹ̀ níwájú, kò lè wọlé kó rọ́mọ yẹn. Òun dẹ̀ ga. Wọn láyé yẹn jẹ́ ní tó ga gan. Orí ẹ̀, ojú ẹ̀ wá wà ní àtàrí ẹ̀. Á wá fi ọwọ́ gbé ọmọ kan báyìí. Ẹ mọ̀ kó máa gbé sí òkè kó lè fi wo nínú ojú ẹ̀ pé sọ́mọ mi rèé. Á wá gbé ẹnìkan báyìí, á gbé sókè, á máa wá fi hàn ojú ẹ̀. Nígbà tó gbé yẹn láráyé máa máa pariwo ẹ̀, alágbájá ni ó, ó ńlá olóògbé àkótó ló mọ̀ ṣé o. Nígbà táyé bá rí pé ọmọ mi kọ́ lélẹ̀, látòkè yẹn ló ti máa jùlẹ̀ gbọ́. Ó jùlẹ̀ bá kàn kò sí kòtò ni. Ẹni táyé ń pọ́n lélẹ̀ ní tó ń pariwo, next thing, sàárè. Ṣé ipò tá à ń torí ẹ̀ pààyàn sí rè? Ipò tá à ń torí ẹ̀ gbẹ̀jẹ̀ èèyàn rèé? Because we want to maintain that status quo. Senator ni mí, mi gbọ́dọ̀ kúrò nípò yẹn. Bó o kúrò lójú ayé ẹ̀, wá kúrò lẹ́yìn ayé ẹ̀ ń bò bá kú. House of Rep member ni mí, mi gbọ́dọ̀ kúrò ńbẹ̀. Ẹ gbogbo tó bá gbà la fẹ́ fún ẹ. Mọ́yàn obìnrin wá kágé, ẹ gbójú ara obìnrin wá kágé, ṣé nítorí House of Reps? Àdẹ̀jókòó ká rorí pàwọn tó ti wà ńbẹ̀ lánàá dà, kí náà fi dà, kí ló gbẹ̀yìn wọn? Táwa torí ẹ̀ máa pa èèyàn, tá máa torí ẹ̀ máa jíyàn gbé, tá máa torí ẹ̀ máa lọ lu ẹ̀jẹ̀ èèyàn. Ayé ìwádìí rúdurùdu sẹ́tì ẹ̀ lọ́wọ́ yìí. Nàìjíríà tá wà ń sìn, ó wá ti di common song. Ìjíyàn gbé, ìlòyàn, ìlò ara, ìlò pàtì ara, ó ti wá di, kódà àwọn ọmọdé náà tún ń ṣe ń sìn níbi tó burú dé. Àwọn kéékèèké, àwọn ọmọ léje léje. Ìjọ wo la ṣì sọ tàwọn ọmọ Mustakim tí wọ́n lọ gé orí obìnrin, orí Sọfíà? Ẹni tó dàgbà jù náà, ọmọ ẹni 21 years. Wọ́n dẹ̀ confess pé oògùn owó làwọn fẹ́ fi lọ fẹ́ forí èèyàn yẹn ṣe. Kódà wọ́n ti jó, wọ́n jó, ó ti jóná débi wípé ẹ lè dá ojúmọ̀ torí mọ́, ó ti jóná, ti ń dẹ́rú orí odindi èèyàn. Kí lẹ fẹ́ fi ṣe? Wọ́n láwọn á fi, àwọn fẹ́ fi mílíkì lò. Ṣètò máa lò yẹn, wọ́n máa bí owó jáde síta àbí báwo? Tẹ́dá ò bẹ̀rù mọ́ rárá rárá. Èèyàn fẹsẹ̀ ara ẹ̀rìn dótẹ́ẹ̀lì yín, Ó sanwó fún yín, kì í ṣe pé kò sanwó. Wọ́n ti ẹ̀ ní stage kan, wọ́n ládédoyin sọnù statement ẹ̀ pé it's not legal, it's not legal occupant ibẹ̀, àbí legal, kí náà máa ń pa àwọn guest, it's not legal guest. Ó kàn wá ní, kò sanwó fún anybody, kò sanwó hòtẹ́ẹ̀lì rárá. Adédoyin kàn wá bẹ́ẹ̀ ni, torí Désọ́lá tó máa ń bá sùn ló ṣe wá. Ó dẹ̀ wá bẹ́ẹ̀, wọ́n fún lọ́tẹ́ẹ̀lì, kò sọ kọ́bọ̀. Àṣírí ló ń tú yìí o. Mo sọ níjẹta pé bí wọ́n bá níkù kò ṣèkà, tó o bá rántí kú gáà kò ṣòtítọ́. Ẹni bá mọ rere ṣe, ẹ jẹ́ kó máa ṣe lọ. Ẹni bá dẹ̀ mọ bí ṣe, ẹ jẹ́ kó máa ṣe lọ. Ní tó wá yà mí lẹ́nu náà ọ̀rọ̀ àwọn ará bíi ni pé wọ́n á hùwà ìwọ̀n ọ̀dẹ̀ tó ní ní ojú tì pẹ̀lú ẹ̀. Ojú a máa tì mí gbà mí pé ah, máa ń bíra mú gbà mí pé ah, tó bá jẹ́ mi ní nǹkan ìṣẹ̀lẹ̀ sí, ṣé will I be able to raise my head up? Bírù tádédọ̀yìn ṣe yẹn tó náà tó bounce, àtún bounce tó bá dé court, àtún jog. Tẹ bá rí nínú court premises, ó ń ṣakọ, ó ń command bẹ́ẹ̀ ni. Kò regret tó ṣe rárá, kò regret rárá. Kò tí ẹ̀ mọ̀ pé òun ṣe nǹkan tí ò dáa, because ó ti ń ṣe tipẹ́. Ní tó ṣẹlẹ̀ yóò ní lójú ẹ̀, ó pọ̀ jẹ́ pé ilẹ̀kùn tì mọ́ lọ́wọ́ lọ́tẹ̀ yìí ni, páńpẹ́ mu lẹ́sẹ̀ ni. Otherwise then páńpẹ́ tó mú lẹ́sẹ̀ yẹn náà, kò mọ̀ pé ó máa pẹ́ tó báyìí. All what he thought was that tówó bá ṣe tilẹ̀ ló gbé. But ẹni tó lọ ń bá fẹ́ mú, Ọlọ́run á mú tààrà o. Ọlọ́run dídì farabalẹ̀ mú Adédoyin ni. Ntòhùn kẹ́nikẹ́ni sọ, Adédoyin mọ̀ pa, ó mọ̀ pa ikú Timothy. Ntòhùn kẹ́ni bọ́dì sọ, I know the court of law will surely fish out the culprit very soon. Mo mọ̀ pé it will soon be proved beyond reasonable doubt in the court of law láìpẹ́ yìí, because gbogbo evidences tó wà lẹ̀, ẹni tó wà reasonable àmọ́ pé Adédoyin mọ̀ nípa case. Ẹni tó ní làákàyè á mọ̀ àmọ̀dájú pé Adédoyin surely ó mọ̀ nípa ẹ̀. Béèyàn ṣe wá fẹ́ mú ẹkùn tó máa di àmọ̀tẹ́kùn mọ́ lọ́wọ́, ẹ jẹ́ àjọ máa bá bọ̀. Béèyàn ṣe fẹ́ mú ẹkùn sẹ̀ tó máa dàtọ̀ àmọ̀tẹ́kùn mọ́ lọ́wọ́, ẹ jẹ́ àjọ máa wò ó. Gbogbo means tó ní ló ti ń lò, gbogbo channels tó lè connect mọ́ ló ti connect mọ́, bọ́ kò rí means kan lò, means ọ̀dọ̀ Ọlọ́run. Kò rí channel kan connect mọ́, ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá, ọba tí kì í gba bribe, ọba tí kì í gbàbẹ̀ tẹ́lẹ̀. Tọ́pẹ́ Àlàbí ó ní ó tóbi o, bàbá o mà tóbi o, ọba tí kì í gbàbẹ̀ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, afúnni máa sìrègùn o, ó tóbi o. Ọba tó tóbi, ọba tí kì í gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ ta tiẹ̀ ní. Kí la fẹ́ ní láyé tó fẹ́ jọ Ọlọ́run lójú? Ìbò ló fún wa. Ọba tí kì í fi igbá kan bọ̀ kan nínú, ọba tó mọ bó ṣe lè yọ èpò kúrò ní àlìkámà. Ẹjẹ́ àjọ máa wo kí lọ́ba òun fẹ́ ṣe. Ọba òkè, ọba ilẹ̀ tó wà sọ́mọ̀ keje, táṣẹ múlẹ̀ nílẹ̀ nílẹ̀ méje. Ẹ jẹ́ ká wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Let's keep our fingers crossed and let's see what will happen. Ṣé wá rí fún àwọn staff tèmi àtèmi fúnra mi, Ọlọ́run ẹlẹ́dàá ń ṣọ́ wa. Ìṣọ́ Ọlọ́run àtààbò Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Normally, ikú tó bá yẹ kó pa ni, tó bá ṣí ni ní fìlà, ká máa dúpẹ́. Ràbílà làwa àti dìde, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn ò wá discourage wa ní BGI TV o. Lágbára Ọlọ́run, the 26th we shall be there live and direct, inshallah. Kò ń sú àwa, kò rẹwà, torí pa ti sáì pé òdodo la fẹ́ ṣe tá a máa fi kú. Ìdí òdodo náà dẹ̀ la máa kú sí. Èyí tó ṣẹlẹ̀ yóò discourage wa o. Kò ní ká má wà mọ́, kò ní ká má lọ bẹ̀ mọ́, kò ní ká má padà sóṣogbo mọ́. A sì ní kú sí pẹ̀lú ògo Ọlọ́run.
Ní agbára Ọlọ́run, ikú kíkú kan kì í pa ẹ̀ta lójúran àfi tí kú Ọlọ́run bá dé. Kò dẹ̀ tí ì ní síkú lójú wa báyìí lágbára Ọlọ́run ọba. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbọ́ report yìí, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká tó pàdé lọ́la lágbára Ọlọ́run ọba. Lágbára Ọlọ́run, ẹ̀ n tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ẹ rí wò nínú Yorùbá Nation Now. Bóyá ẹ tiẹ̀ ti wò ó, ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ lọ search fún nínú Yorùbá Nation Now. Àti kò lè tiẹ̀ jọ a dẹ̀ ti sọ̀rọ̀ nípa ẹ̀. Èní náà la ṣe. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Èmi náà l'Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Mo tún fàsìkò ṣe ládùúrà wípé oṣù tuntun tá a mú yìí yóò máa sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sáìkú baálé ọ̀rọ̀ lágbára Ọlọ́run láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.